Olúwa mi, mo ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe.
Mo kí yín pé ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ohùn mi. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, yóò dára fún yín lónìí. Àlá burúkú kò ní ṣẹ mọ́ ọ lára. Ìran òdì lórúkọ Jésù, Ọlọ́run ó yí dànù. Ọjọ́ òní ò ní ní ìbànújẹ́. Àánú Ọlọ́run yóò máa bá ọ gbé. Ìwé Sakaraya orí 2 ẹsẹ̀ 5 òní a ó kà láàárọ̀ yìí tá ó fi gbàdúrà. Sakaraya orí 2 ẹsẹ̀ 5. Bíbélì wípé èmi fúnra mi ni wọ́n jẹ́ odi iná tí wọ́n yí yín ká, tí wọ́n sì máa dáàbò bò ó, wọ́n sì fi ògo mi kún inú rẹ̀. Hallelujah. Olúwa ń sọ nípa ti Jerusalem pé òun fúnra òun lòun máa jẹ́ odi iná yí ìlú yẹn ká, Olóhùn ó sì máa dáàbò bò ó, Olóhùn ó wá fi ògo kún inú rẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwa ni ìlérí yìí wà fún. Mo máa ń tẹnumọ́ fún wa pé gbogbo ìlérí tí a bá ṣe fún Ísírẹ́lì nínú Bíbélì ó ti wà fún wa tí a bá ti nígbàgbọ́ nínú Jésù Kristi. Bíbélì sọ fún wa pé àwa ni Ísírẹ́lì Ọlọ́run nípa ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. Nítorí náà, ìlérí tí mo kà yìí ó wà fún wọn tó o bá ti gba Kristi sínú ayé rẹ̀. Olúwa sọ wípé òun fúnra òun gangan ló máa jẹ́ odi iná yí ọ ká, tóun ó sì dáàbò bò ọ́. Ó ní òun wá fi ògo kún inú ayé rẹ̀. Ẹ̀rí nǹkan bí Olúwa ní tóun bá fi ògo kúnnú ayé rẹ̀, Olóhùn ó dáàbò bo ògo náà. Àdúrà mi fún ọ ni pé ìlérí yìí yóò ṣẹ mọ́ ọ la nínú ìrìn àjò ọdún yìí. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ ọ́, mo fẹ́ rọ̀ ọ́, gba Kristi gbọ́. Gbogbo àwọn ìlérí tí a ṣe fún Ísírẹ́lì nípa ti ara ó wà fún Ísírẹ́lì. Àfi ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ní ó lè kílèmù ìlérí yìí. Nítorí náà, yọ̀ǹda gbogbo ọkàn rẹ fún Kristi kí àwọn ìlérí yìí kó lè bá ṣẹ mọ́ ọ lára. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Ó yá, tẹ́wọ́, jẹ́ kí n súre fún ọ. Ní orúkọ Jésù, nínú ọdún yìí wàá rògòlò ògo titun lórúkọ Jésù. Olúwa ó fi kúnnú ayé rẹ. Ìṣẹ̀lẹ̀ ológo lórúkọ Jésù ó máa ṣẹlẹ̀ sáyé rẹ. Nínú ọdún yìí, ògo tí wọn ò tí ì rírú ẹ̀ rí nínú ìran rẹ lórúkọ Jésù, a yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo wá gbàdúrà pé bí ògo yẹn ṣe ń dé, ààbò Ọlọ́run yóò wà lórí rẹ. Ẹ̀mí gígùn àti àlàáfíà tó fi lo ògo náà dọjọ́ alẹ́ lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún ọ. Nínú ilé rẹ, ibi ò ní ṣẹlẹ̀. Nínú ayé rẹ, wàhálà ò ní bá ọ. Ọfà àwọn ẹni bí kò ní bá ọ lónìí. Tá a bá rágbára tó ní okùnbi tó gbégbà lọ́dún yìí lórúkọ Jésù, kó parẹ́. Bí a bá rí ohun ìdènà sí àṣeyọrí rẹ lọ́dún yìí lórúkọ Jésù, Olúwa kó fọ́ wọn tútù. Kí àánú Ọlọ́run kó fọhùn fún ọ, kó rí ìrànlọ́wọ́ gbà, kí ọjọ́ rẹ kó máa dára. Oore ojoojúmọ́ kó jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Mo gbàdúrà gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba lórúkọ Jésù Kristi, ẹ̀ ní ṣìṣe. Bólúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, gbogbo lẹ́tà ìgbéga rẹ̀ tó yẹ kó ti tẹ̀ ọ́ lọ́wọ́ ṣùgbọ́n tí ò ti tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù, nínú ọdún yìí Olúwa fi lé ọ lọ́wọ́, yóò sì dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá lórúkọ Jésù kó ní àlàáfíà, kí Nàìjíríà kó ra àánú gbà, kí ayé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí kẹ́ rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground tó wà ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.